Following the conclusion of the election, the time has come.
Alága àjọ elétò ìdìbò nílẹ̀ yìí, Ọ̀jọ̀gbọ́n Yakubu, ti ṣàlàyé ìdí tí kò fi sọ̀rọ̀ kankan lé àwọn awuyewuye tí ó gba ìgboro kan lórí ètò ìdìbò ọdún 2023 tí ó wáyé nínú oṣù kejì. Ọ̀jọ̀gbọ́n Yakubu sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ nínú ìpàdé kan pẹ̀lú àwọn èèkàn àjọ náà nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun. Ó ní àjọ ọ̀hún mọ̀ọ́mọ̀ kó ara rẹ̀ ní ìjánu láti má dá ọ̀rọ̀ padà tàbí máa ṣe àlàyé ọ̀rọ̀ tàbí ṣe àríyànjiyàn wípé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ tàbí kò rí bẹ́ẹ̀, nítorí èyí tí àwọn bá sọ òun náà ni àwọn èèyàn yóò tún máa ṣe àyídáyidà rẹ̀ nípa lílọ́ àwọn ní ọ̀fun, wọ́n sì máa fún ọ̀rọ̀ àwọn ní àwọn ìtumọ̀ tí kò tọ́. Alága àjọ INEC náà wá sọ̀rọ̀ lórí ẹ̀sùn láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n fi sùn ọ̀gá àjọ INEC nípínlẹ̀ Adamawa, ìyẹn Yunusa Ari. Ọ̀jọ̀gbọ́n Yakubu ní lóòótọ́ àwọn ti rí ìwé ẹ̀sùn ọ̀hún, àwọn yóò sì gbé ìgbésẹ̀ tí ó yẹ lórí rẹ̀ láìpẹ́.
Following the conclusion of the election, the time has come for introspection, stock-taking, review and evaluation. Since the conclusion of the election, diverse opinions have been expressed by political parties, candidates, observers, analysts, and the general public on aspects of the elections that took place in February and March. Such diverse opinions should normally be expected, and the Commission welcomes all of them insofar as their purpose is to improve the future conduct of elections and to consolidate our democracy. The Commission has consciously not joined in these commentaries in the immediate aftermath of the election for several reasons. First, our preference is to listen more and draw lessons rather than join in the heated and often emotive discussion on the election. Second, since we plan to conduct our own review of the election, we see no need to preempt the process. Third, the Commission would not want to be seen as defensive or justificatory in joining the ongoing discussions. Finally, and perhaps most importantly, several issues around the election are sub judice, and it is not the intention of the Commission to either undermine or promote the chances of litigants in the various election petition courts beyond what is required of us by the legal process. I can also confirm that we have received 215 case files from the Nigeria Police following their arrest and the conclusion of investigation into electoral offenses arising from the 2023 general election. We are working with the Nigerian Bar Association, the NBA, to prosecute the alleged offenders.
Èrèdí ìpàdé àwọn èèkàn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò nílẹ̀ yìí pẹ̀lú àwọn alága wọn ní láti bójú wo bí ètò ìdìbò ọdún 2023 eléyìí tí ó wáyé nínú oṣù kejì ṣe lọ àti ìgbáradì fún àwọn ìbò tí ó kù nílẹ̀ eléyìí tí yóò wáyé ní ìpínlẹ̀ Kogi àti Imo nínú oṣù kọkànlá. Ààrẹ Ilé Aṣòfin Àgbà ilẹ̀ yìí, Godswill Akpabio, ti dárúkọ àwọn òṣìṣẹ́ gbòógì fún ìjókòó sáà tuntun eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ gbéra sọ. Ó dárúkọ Ọpẹ́yẹmí Bámidélé gẹ́gẹ́ bí adarí ọmọ ilé eléyìí tí ó pọ̀ jùlọ àti igbákejì rẹ̀, ẹni tí ó jẹ́ igbákejì gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Ebonyi, David Umahi. Bákan náà ni wọ́n dárúkọ Ali Ndume ní akójàánu ilé, nígbà tí Lọlá Ashiru jẹ́ igbákejì.
The Senate leader is Senator Opeyemi Bamidele. He will be the majority leader of the Senate and the Senate leader. Senator Mohammed Ali Ndume will be the chief whip of the 10th Senate. Senator David Umahi, by your consent, will act as the deputy leader, and Senator Oyinlola Isha Ashiru will be the deputy chief whip.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ààrẹ ilé kéde sẹ́nẹ́tọ̀ láti àríwá Plateau Simon láti inú ẹgbẹ́ PDP gẹ́gẹ́ bí Adarí ọmọ ilé eléyìí tí ó kéré jù àti igbákejì rẹ̀ láti inú ẹgbẹ́ kan náà gẹ́gẹ́ bí igbákejì, ìyẹn Oyèwùmí Oyèlérè láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀wẹ̀, aṣòfin láti àárín gbùngbùn Abia Darlington Nwokocha láti inú ẹgbẹ́ Labour Party ní akójàánu ilé eléyìí tí ó kéré jù, nígbà tí akẹgbẹ́ rẹ̀ láti inú ẹgbẹ́ New Nigeria People's Party láti ìpínlẹ̀ Kano, Rufai Hanga, jẹ́ igbákejì akójàánu ilé eléyìí tí ó kéré jùlọ.
The majority of members of the minority caucus of the Senate, made up of about seven political parties, have come up with their leadership. So I will just proceed to announce. Senator Simon Davou Mwadkwon, Minority Leader. Distinguished Senator Oyewumi Olarere, Deputy Minority Leader. Distinguished Senator Darlington Nwokocha, Minority Whip. Distinguished Senator Rufai Hanga, Deputy Minority Whip. The leader, can you move them forward to take their seats? Deputy Senate President, assist them to take their seat next to you. You've been very lonely.